Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmà ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ kú dédé àsìkò yìí. Mo kí yín lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ kí wá ìkànnì tí a wà yìí. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde, ẹ jẹ́ ká súnmọ́ bí. Ẹ fi tẹni tí ń sọ̀rọ̀, ẹ má fi ti ẹ ṣe. Ọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ gbọ́ lónìí, nítorí pé àwọn nǹkan kan lọ nílẹ̀ kóòtù òjíire tó lè ṣe ìpalára fún wa. Ògiri wa ti ń lanu, aláǹgbá dẹ̀ ti ń wọ ògiri. Àwọn nǹkan kan wà tó ń jà rìnrìn nílẹ̀ kóòtù òjíire tí ó gbà àkíyèsí. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé ẹ jẹ́ ká sọ pé ìròyìn ayọ̀ ni à ń gbọ́ lọ́tùn lósì wípé àwọn olórí kan nílẹ̀ Yorùbá wọn ò dákẹ́ wípé sẹ́ ètò ààbò nílẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ múnádóko. Ìpàdé kan ṣẹlẹ̀ ní àná. Ẹ jẹ́ kí kọ́kọ́ gba ibi ètò ààbò yẹn wọlé kí n tó wá mẹ́nu bà àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjíire tó lè fà á kí àwọn ọ̀tá tún fẹ́ ráyè wọlé sí wa lára. Àwọn Fúlàní wọ́n ń gbọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àwọn nǹkan kan wà tí ó ń lọ lásìkò yìí nílẹ̀ kóòtù òjíire, ọ̀tá ò ní yọ̀ wá o. Ìbéèrè kan tí mo tún fẹ́ wá béèrè ni wípé ṣé restructuring la fẹ́? Ṣé one Nigeria la fẹ́ ni àbí a fẹ́ dá dúró? Lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ kóòtù òjìrè, lánàá ni wọ́n ṣe ìpàdé àwọn olórí, àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa tìfun tẹ̀dọ̀ Ètò ààbò nílẹ̀ káàárọ̀ oòjíire, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan mọ́, kì í ṣe ọ̀rọ̀ wípé ààrẹ ni ó ti di ọlọ́múdá ọmú ẹ̀gbẹ́ báyìí. Eléyìí ló wá mú kí àwọn àgbà, àwọn olórí nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, wá fi ẹnu kò lánàá níbi ìpàdé kan tó wáyé wípé ìdúkokò ní o, òun ló ń bọ̀ fún ètò ààbò nílẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n ní ká ró àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn lágbára. À ń pariwo ọlọ́pàá ìpínlẹ̀, à ń pariwo ọlọ́pàá ìpínlẹ̀. Ṣé tọ́lọ́pàá ìpínlẹ̀ bá dé, ṣé kì í ṣe bá a ṣe ṣe àwọn Àmọ̀tẹ́kùn là á ṣe ṣe wọ́n? Ìrónilágbára wo ló yẹ ká ṣe fún àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọdẹ ìbílẹ̀, àwọn ọdẹ inú igbó tá a ti ṣe fún wọn? Ṣé ẹ ò rí pé nǹkan wọ̀nyí gangan ló yẹ ká mú ojútó? A ní pé ìdásílẹ̀ ọlọ́pàá ò dáa, ṣùgbọ́n tá a bá dá sílẹ̀, ẹ jẹ́ ká wá ọ̀nà tá a fi ró wọn lágbára. Àwọn àgbààgbà yìí ni wọ́n pè fún gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àná òde yìí níbi ìpàdé ètò ààbò kan èyí tí ó wáyé. A rí Ìbà Gani Adams náà ń bẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn tí ẹ̀ kọminú, wọ́n ní ẹ wò ó, ìjọba tó wà ní orí àlééfà lásìkò yìí, àwọn náà ń kojú ìṣòro tí wọ́n wà lára wọn. Àwọn ọmọ Yorùbá ní ká má wàá jókòó tẹ́tẹ́rẹ́, ká wá máa sọ wípé à ń dúró de ìjọba lórí ọ̀rọ̀ ètò ààbò. Lótìtọ́, a mọ̀ wípé ojúṣe àwọn ìjọba òun ni láti ṣe ààbò fún ará ìlú àti dúkìá wọn, gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe mẹ́nubà ní àná òde yìí. Ìbà Gani Adams wá sọ wípé ǹṣẹ́ rí àwọn bọ́dà wa, mò ń gbìyànjú láti túmọ̀ ẹ̀ fún yín ni o. Èkìtì, Oǹdó, Ọ̀yọ́, Kogi, àwọn ibi wọ̀nyí wọ́n ti léwu púpọ̀ púpọ̀ látàrí pé àwọn kọ̀nọ̀rọ̀ sí ẹ̀dá yẹn, ibẹ̀ ni wọ́n ṣe kíni ni wọ́n fẹ́ máa rápálá wọlé gbà. Ẹ má gbàgbé ìjínigbé, ìpànìyàn àwọn àgbẹ̀ ó ń wáyé, àwọn arìnrìnàjò wọ́n ń rìnrìn àjò tó jẹ́ wípé ẹlòmíì nínú wọn kò lè dé mọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n jíròrò lé lórí níbi ìpàdé náà ní àná òde yìí, tí wọ́n ń sọ lọ́tún, tí wọ́n ń sọ lọ́sì, tí èmi dẹ̀ rí wípé a ò ní dákẹ́ àfi tí ilẹ̀ Yorùbá, àfi tí àlàáfíà bá jọba, torí pé àwọn ará bíyì tí wọ́n lé lọ́tún, tí wọ́n lé sósì, àwa nílẹ̀ káàárọ̀ oòjíire náà a gbọ́dọ̀ múra wa lọ́kàn láti rí pé ètò ààbò tiwa náà múnádóko. Ìbà Gani Adams sọ tiẹ̀, ṣùgbọ́n èmi fẹ́ rọ Ìbà Gani Adams pé ariwo yẹn, ẹ jẹ́ ká máa pa. Tábàdé rí wípé ó fẹ́ dàbí wípé wọn ò fẹ́ gbọ́, ẹ jẹ́ káwa náà gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho àtàwọn èèyàn tó kù láti rí pé ètò ààbò nílẹ̀ Yorùbá ó múnádóko. Ọ̀rọ̀ kan tó wá tún jẹyọ lánàá tó ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ṣe apá kan jà mọ́ sí mi, òun ni pé ẹni tí ń ṣe Ìbà Gani Adams, níṣe ni wọ́n ń pariwo restructuring, wọ́n mẹ́nuba restructuring, restructuring. Àwọn ọmọ Yorùbá kan wọ́n ń lọ fún wọn Nàìjíríà, àwọn ọmọ Yorùbá kan wọ́n ń lọ fún òmìnira àwọn ọmọ Yorùbá. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí gangan, ibo la fẹ́ fì sí? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé restructuring lẹ́fẹ́? Ṣé wọ́n Nàìjíríà lẹ́fẹ́? Ṣé òmìnira lẹ́fẹ́? Nítorí lánàá òde yìí, ẹni tí ń ṣe Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n mẹ́rù bà á pé restructuring nìkan ló lè ṣe ohun tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó jẹ́ ohun tí wọ́n ti ń pè fún ọjọ́ pípẹ́. Èmi á wá rọ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ ṣe jẹ́ kí ẹnu wá kò ká mọ ohun tá a fẹ́ gangan. Ṣé a fẹ́ gba òmìnira ni? Ṣé wọ́n Nàìjíríà la fẹ́ ni?
Ṣé restructuring òun náà ni? Ẹ má gbàgbé pé àwọn àgbààgbà kan, àwọn Afẹ́nifẹ́re, wọ́n pariwo rẹ̀ nígbà náà. Are we on the same page? Àwọn kankan yìí ló ti di wípé ó ti fẹ́ máa mọ́sọ́lẹ̀ kan wípé ògiri wa ti fẹ́ máa lanu, aláǹgbá ti fẹ́ máa wọ ògiri wa. Àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti ń ṣe kí ni? Wọ́n ti ń gbé ọ̀tún yàtọ̀ sí òsì. Àmọ́ bóyá òmìnira lẹ fẹ́ o, àmọ́ bóyá restructuring lẹ fẹ́ o, àmọ́ bóyá one Nàìjíríà lẹ fẹ́. Ẹ̀yin àgbààgbà tí ọ̀rọ̀ yìí kàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká mọ ohun tí a jọ fẹ́ máa pẹ̀kẹ́lù pẹ̀lú ohun kan. Ìbà Gani Adams sọ restructuring, àwọn èèyàn kan sọ pé one nation, àwọn kan sọ wípé òmìnira Yorùbá. Tí ẹ bá kú bí oníkálukú wọn léèrè, wọn á ṣe bẹ́ẹ̀, wọ́n á yànnàná ẹ̀ fún yín, wọ́n á fi yé yín pé à ìdí nìyí tá a ṣe nílò òmìnira, ìdí nìyí tá a ṣe nílò one Nàìjíríà, ìdí nìyí tá a ṣe nílò restructuring. Èwo ló wá jẹ́ tiwa gangan nílẹ̀ kóòtù òjire tó máa bá wa fi òpin sí gbogbo àwọn nǹkan tó ń jọ wá lẹ́nu? Àwọn Fúlàní, ètò ààbò, ètò ọrọ̀ ajé, àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́ látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Kò sẹ́ni tó lè rìnrìn àjò tó jìn nítorí ìbẹ̀rù àwọn ajínigbé. Wake up lélẹ́yìí o, wake up call. Mo fi ń sí gbogbo àwọn ọmọ Yorùbá kẹ́ ẹ̀ lè mọ ibi tí ọ̀rọ̀ ń lọ báyìí. Àwọn igun kan, restructuring ni wọ́n pariwo, àwọn igun kan wọ́n Nàìjíríà, àwọn igun kan òmìnira. Ibo ogun la fẹ́ fì sí lórí ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n gbogbo ohun tí oníkálukú yín bá ń ṣe, ẹ jẹ́ kó dá lórí àǹfààní ilẹ̀ kóòtù òjìrè ni. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀la, nítorí wípé gbogbo ohun tí à ń ṣe lónìí torí àwọn ìran tí ń bọ̀ ni, kí wọ́n lè fi èpè àti àdúrà, nǹkan nínú méjèèjì, kí wọ́n lè máa fi ránṣẹ́ sí wa tí àwọn ò bá sí mọ́. Ẹ̀yin àgbààgbà, ibi tẹ́ fì sí lórí ọ̀rọ̀ yẹn, jẹ́ ká mọ̀ bí tẹ́ ń lọ. Ọ̀pọ̀ àwọn àgbà, àmọ́ bóyá ìjàgbára lẹ́sìn wà nínú ẹ̀, àbí ọ̀rọ̀ àwọn olóṣèlú lẹ́sìn wà, àbí ọ̀rọ̀ wọn Nàìjíríà, àbí restructuring. Ẹ má ṣì àwọn ọmọ Yorùbá, ẹ má ṣì wọ́n lọ́nà mọ́. Ohun tá a gbé dání, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé Yorùbá náà fẹ́ gba òmìnira, Yorùbá náà fẹ́ ní ìsinmi. Restructuring tí wọ́n pariwo, báwo la ṣe fi ṣe àǹfààní fún àwọn Yorùbá? Eléyìí ló wá mú mi máa mẹ́nu bà á wípé àwọn àgbà kan, wọ́n ti ń ṣòro bí òwe, wọ́n ti ń ṣòro bí èwe. Àwọn àgbà kan tí ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń gbẹ̀yìn bẹbọ jẹ́. Àwọn àgbà kan, wọ́n ti ń yà kúrò ní ìlànà tí a fi pìnlẹ̀ ìrìn àjò òmìnira Yorùbá. Kì í ṣe báyìí ní bàbá Bánjí Akíntóyè ṣe fẹ́, kì í ṣe báyìí ní olóyè Sunday Ìgbòho ṣe fẹ́ sí. Àwọn èèyàn méjì tí mo dárúkọ yìí, wọ́n sì ń ní lọ́kàn wípé òmìnira Yorùbá làwọn ní lọ́kàn, àfi táwọn bá rè. Ìbà Gani Adams ń sọ wípé restructuring, àwọn àgbààgbà kan sọ wípé rárá o, kì í ṣe òmìnira la nílò lásìkò yìí, kì í ṣe restructuring la nílò lásìkò yìí, wọ́n Nàìjíríà la nílò lásìkò yìí. Tẹnuwọ́ ọ̀bá kò aláǹgbá wo ògiri wa tó fẹ́ lanu yìí. Ẹ̀yin àgbààgbà yẹn gangan, ẹ̀yin olórí mu wá bá lọ́rọ̀ lénìí. Èmi ò wá lè mi lè sọ tán, màá sọ èyí tí mo lè sọ. Ẹ má fi ṣèbínú, kẹ́ túbẹ̀ ṣe ni wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ ṣe àtúnṣe. Àwọn kọ́kọ́ wà mí ò fẹ́ máa fi gbogbo ẹnu sọ, ẹ ti máa rí bó ṣe ń ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká ṣe àtúnṣe ní kíákíá. Ibi tẹ́ ẹ bá ń lọ gan, ẹ jẹ́ ká mọ̀. Ìdí nìyí tí màá ṣe jẹ́ kí àlejò mi kí wọ́n wá tún bá wa, àwọn àgbààgbà, kí wọ́n bá wa bá wọn sọ̀rọ̀, bóyá wọ́n á tún ṣe bẹ́ẹ̀, wọ́n á tún ronú pìwàdà. Ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ́ àgbà òtítọ́, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ má wò ó wípé ọmọdé ló ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ní kẹ́ẹ̀dìmú, ọ̀rọ̀ tó lè ṣe gbogbo àwọn ọmọ Yorùbá láǹfààní ni. Bá a ṣe ń pariwo ètò ààbò, bá a ṣe ń pariwo ọ̀rọ̀ àwọn Fúlàní, ibi tí nǹkan dé dúró lédè Nàìjíríà yìí, ó ti di ọ̀rọ̀ gbogbo wa. Ṣùgbọ́n ẹ má wàá jẹ́ ká fi àsìkò yìí ká fi sọ ibi tá à ń lọ nù, ilẹ̀ lérí àbí àfojúsùn wa, ẹ má jẹ́ ká fi sọnù, nítorí tí kò bá sí ìṣọ̀kan, ọ̀tá ò ní yọ̀ wá o. Ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé kí wọ́n tún bá mi yànnàná ọ̀rọ̀ yìí. Àwọn tọ́rọ̀ yìí bá kàn, ẹ̀yin ọ̀dọ́ tèmi tí mo lè bá sọ̀rọ̀ ni mo ń gbìyànjú láti sọ báyìí. Ẹ̀yin náà ṣe ohun tí wọ́n á fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n á fi sọ dáadáa nípa yín táwa náà ò bá sí mọ́. Restructuring, restructuring, kí ni àǹfààní tí Yorùbá máa rí bẹ́ẹ̀? One Nigeria, one Nigeria, ṣé àǹfààní wà fún Yorùbá? Òmìnira, òmìnira ilẹ̀ Yorùbá, àǹfààní wo la rí nípasẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé kí wọ́n bá mi yànnàná ẹ̀ dáadáa fún ẹ̀yin àgbà àti ẹ̀yin tọ́rọ̀ kàn.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tí mo dẹ̀ máa ń tẹnu mọ́, bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti sọ fún wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ aránṣọ wa níbi tó ti yá, torí èní ńkọ́, torí ọ̀la ni. Ẹ má torí pé ẹ̀yin ti gòkè, n tó bá ń ṣẹlẹ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn kò kàn yín. Ẹ má torí pé ẹ̀yin ti yó, pé ẹni ebi ń pa kò kàn yín. Ṣẹrẹ́ ni ebi ń pa, òun ò tí ì ní ìrírí ẹni tó yó rí, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ti yó, ẹ ti ní ìrírí ẹni tẹ́bí ń parí. Òun ló fi yẹ kí ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ òmìnira Yorùbá kó mọmú láyà yín. Òun ló fi jẹ́ pé kẹ́ ẹ dìde láti ránṣọ Yorùbá níbi tó ti yá. Òun ló yẹ kẹ́ fi dìde láti tan ìmọ́lẹ̀, kì í ṣe láti pa ìmọ́lẹ̀. Òun ló yẹ kẹ́ fi dìde láti ràgàbò ìran Yorùbá gẹ́gẹ́ bí pẹ́pẹ́yẹ bá ṣe bímọ tó ń ràgà bọmọ títí ẹ̀. Ẹ̀yin àgbà Yorùbá, ẹ dìde, ẹ ránṣọ Yorùbá níbi tó ti yá. Ohun tó wà ń ta yìí, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kì í ṣọ̀rọ̀ ọmọdé mọ́. Àwọn ọ̀dọ́ ti jí, àwọn ọ̀dọ́ ti jí, àwọn náà fẹ́ gbégbé ayé ìrọ̀rùn. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ̀ tí ì jí. Bóyá kí n sọ pé ẹ̀dẹ̀ jí, ẹ màmá ń pe rọrọ ni. Torí Yorùbá sọ wípé ẹni tí ò sùn tí ń díbọ́n pé òun sùn, ó máa ń ṣòro láti jí. Mo tú dáadáa ní kẹ́lẹ́ kó lè yé ẹ̀yin àgbààgbà kan tí Yorùbá yín ò dán mọ́rán mọ́ àtàwọn ọmọdé tó dé òní. Èkìtì á ní ọní bá ti pe rọ́rọ́, èé ṣòro ó jí. Ẹni tó ń díbọ́n, tó ń ṣe bíi pé òun sùn, lè máa gbọ́, a máa ṣe bíi pé òun hanu, bẹ́ẹ̀ dẹ̀ ni kò sùn. Àwọn àgbàjọ àná wọn ní irú ẹni bẹ́ẹ̀ ó máa ń ṣòro láti jí. Àwọn ọ̀dọ́ ti jí o, àwọn àgbà Yorùbá ló ń pe rọ́rọ́ náà ṣe bíi pé wọ́n sùn, wọ́n á jí. Wọ́n sùn tẹ̀mítẹ̀mí, wọ́n sùn taratara, wọ́n sùn tọkàntọkàn. Ló jẹ́ káwọn máa ṣe bíi pé n tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá kò kàn wọ́n.
Àwa kan pariwo ń gbà yẹn lọ́hùn, ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá ó débẹ̀, ẹ rí iṣẹ́ tí ó ṣe ní ilẹ̀ Yorùbá, ẹ rí àrà tí ó fi wọ́n dá àwọn tí yọ wá lẹ́nu yìí. Ẹ sì já fi Yorùbá Nation lẹ̀ náà. Ojú gbogbo wa ti wá ń já, kì í ṣe pé ojú gbogbo wa ti wá ń já nìkan, ojú gbogbo wa ti wá ń bó. Bí ọdún kẹrin, ọdún kẹta ni bàbá Bọ́lá Ahmed Tinubu ń lò lọ. Ṣé ó ti yá sí ìran Yorùbá?
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, bàbá tó ṣojú tó ṣẹ̀yìn, bàbá tó dúró tí ò hùwà bí akótilétà, bàbá tó dúró tí ò hùwà bí àwọn arúgún. Mi ò pẹ́ ẹnikẹ́ni lárúgún o, ẹ mọ́tò wa máa fi lọ́ọ̀yà halẹ̀ mọ́ mi o pé you will meet me in the court. Tí bàbá tí ò hùwà bí àwọn tí ń fọwọ́ sí júwe lé bàbá wọn, wọ́n ní ilé bàbá mi nìyẹn. Bẹ́ẹ̀ Yorùbá ní pé ọmọ àlè ní fọwọ́ sí júwe lé bàbá ẹ̀. Bàbá tí ò hùwà bíi pé bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Bàbá was a young man, let me call it young boy, nígbà táwọn bàbá Awólọ́wọ̀ ń tanná ìran Yorùbá. Òun náà láàgùn nù ẹ̀. Bàbá yóò wà fẹ́ kí náà yóò kú. Ó ṣojú ó ṣẹ̀yìn. Mo forúkọ bàbá Professor Banji Akíntóyè kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ògidì ọmọ Yorùbá, ọmọ àyìyẹ tẹ̀ ń là kàkà lójú méjèèjì pé kí ìran yín ọmọ parun. Tí n bá ní kí n máa dárúkọ yín, ilẹ̀ ọ̀rọ̀ bòkẹ́ ẹ̀yin akọni l'Amẹ́ríkà ni, ní London ni, ní Canada, ní káàkiri gbogbo àgbáyé, tó fi dé Burkina Faso, tó fi dé Gabon. Mo kí àwọn ẹgbẹ́ tó dúró tí wọn ò shake, wọn ò shake pé àní ìran Yorùbá gbẹ́dọ̀ rójó, gbẹ́dọ̀ ráyè. Àwọn bíi Mega Rally, YSDM, àwọn kan sọ pé YSDM ti kú, YSDM ò kú, wọ́n dúró digbí. Ẹgbẹ́ orin bàbá wa Orlando ni ó ní ẹni ò bá wa dé yàrá ò mọ ohun tá a ṣe. YSDM ti fọ̀, wọ́n ti ń fọ àwọn kàńdá inú rẹ̀ sí, wọ́n fọ̀ wọ́n lọ́wọ́. Àwọn ojúlówó ọmọ náà tó dẹ̀ fi ìbínú ọ̀ ìjà kúrò, Ọlọ́run á bá wa pè wọ́n padà. Bí àwọn bíi bàbá wa Moses, wọ́n pọ̀ dáadáa that they are ready to serve, to deliver their land. Àwọn bíi wá Mega Rally lamẹ́ríkà, ẹgbẹ́ gidi tó dúró tí bàbá Akíntóyè lè fọwọ́ wọn sọ̀yà, tó lóyè Ìgbòho lè fọwọ́ wọn sọ̀yà, tí àwa kọ̀ọ̀kan náà lè fọwọ́ wọn sọ̀yà pé Mega Rally, àwọn ojúlówó àyèyé ọmọ odù tó dá ìwà ni wọ́n. Mo kí yín lórúkọ lóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Àwọn tó wò ó pé n tó ń lọ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, òun wá sọ wípé ọ̀rọ̀ tí Sunday ọmọ Adéyẹmọ sọ ni pé àjọjẹ òdùbẹ́ nìkan ò ní tó dúró.
Mo forúkọ àwọn náà kí yín káàkiri gbogbo àgbáyé. Ká wá padà sọ́dọ̀ àwọn bàbá wa. Àwọn kan ní kí n má darúkọ wọn mọ́, pé àwọn bàbá yìí ayakìlà ni wọ́n, àwọn bàbá yìí wọ́n lè pààyàn, kò sí àrà tí wọn ò lè dá. Kí ni mo fẹ́, kí ni mo gbé lọ́wọ́ wọn tó fẹ́ fi pa mí? À ń sọ fún wọn náà ni pé káwọn náà korúkọ tó dára lẹ̀. Bàbá Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Bísí Àkàndé, Professor Alani Akínrìnádé, no, Lieutenant General Alani Akínrìnádé, Bàbá Bọ́lájí Akínyẹmí, bàbá wa Olúfàlàyé, wọ́n pọ̀ dẹ́ẹ̀bẹ́ẹ̀ dáadáa. Bàbá wa Afẹ́ Babalọ́lá, bàbá wa Wọlé Ọlánìpẹ̀kun, wọ́n pọ̀. Àwọn àgbààgbà bẹ́ẹ̀ pọ̀ tó jẹ́ pé tí gbogbo wọn bá jókòó, ta ni jẹ́ kí ni jájá mọ́ṣáláṣí tí ò yẹ kí èèrà orin ọmọ Yorùbá kan lára, tí ò yẹ kí rògbòdìyàn kan ó ṣẹlẹ̀ látọ̀dọ̀ látọwọ́ lọ́wọ́ ìyà kan wá bá ìran Yorùbá gbọ́n, nítorí pé ìfẹ́ ìran Yorùbá ò sí lọ́kàn wọn ni Fúlàní fi ń ṣe wá bí ọṣẹ ṣe ń ṣojú, nítorí pé ìfẹ́ ìran Yorùbá ò sí ní ọkàn wọn ni wọ́n fi gún àgúnlá sí orísun wọn. It is because they are already capable to secure themselves. Bí wọ́n bá fẹ́ gba army 15 sínú ilé wọn kó máa tẹ̀lé wọn káàkiri, wọ́n lágbára ẹ̀. Òun ni ò jẹ́ kán ní èrò fún àwọn tí ò tí ẹ̀ tí ì lè jẹun, ká má wàá sọ pé ẹni tí ò máa ní tí ò lágbára láti gba security ní ò jẹ́ kọ́rọ̀ Yorùbá ó mọ́mú láyà wọn. Bẹ́ẹ̀ dẹ̀ rí àríṣe láríkà, ohun tá a bá ṣe lénìí yóò dìtàn gbódọ̀là. Ẹ̀yin bàbá yìí, kí lẹ fẹ́ ká sọ nípa titi yín? Àná, kàkà kí n rọ relé ìjọsìn, orí ọ̀kadà la fi ń yí káàkiri. I was in Ọ̀tún yesterday. Àwọn tó bá use mọ́ side ọ̀dọ̀ wa ń bíbà yìí, wọ́n á mọ̀ pé tẹ́ bá ti kúrò lọ́tún, ẹ̀ ti bọ́ sí Kwara, Èkìtì local government ní Kwara. From Ọ̀tún, àtúgbà jáde sí Iyè, jáde sí Ọ̀yẹ́, àtúnàmọ́ Ìkọ̀lé, àti ẹ̀ṣeré díẹ̀ ní Ìyàmóye nílùú Ìyá Kogi àtẹ̀sán. Ibẹ̀ náà tuntun wá fún wa ní ọ̀nà míì tó tún jẹ́ gateway sí ilẹ̀ Yorùbá ègé lórí ọ̀kadà náà ni o, òun lójú fi ń ṣomi. Ohun tá à ń sọ náà ń bẹ̀ ni wípé lójoojúmọ́ làwọn ọ̀dọ́ ara àwọn ará bíbá yìí ń wọlé Yorùbá tí ò dẹ̀ sí any security agent kankan tó dá wọn dúró with J5 bọ́ọ̀sì ìtàn pè ní J5 yẹ. Wọ́n ti wá dẹ̀rù jẹ̀jẹ̀ sí ọwọ́ àwọn security, wọ́n à ń dá wọn dúró, wọ́n kàn ń wọlé bó ṣe wù wọ́n ni. Nígbà tó rí pé àwọn tó yẹ kó kéka ìmọ̀ wọn, wọn kéka ìmọ̀ wọn, àwọn àgbààgbà Yorùbá gọ́wọ́ ò pariwo. Ohun tó ń sọ fún wa náà ni wípé they are Nigeria. As a Nigeria, you can live for anywhere you want. Nínú rògbòdìyàn tá a jọ wà lọ́wọ́ yìí tí gbogbo wa jọ mọ̀ nínú hílà hílò yìí, ṣé last week ní Ìyémẹ̀rọ̀, Ìkọ̀lé local government náà ló wà, Ìyémẹ̀rọ̀, ọ̀sán gangan ni o náwó ọbẹ̀ tán yànbọn pàpàpàpàpàpà. Ara tí àwa fi sọ wípé àwọn ọ̀dọ́ ti jí, it is ọ̀dọ́s, àwọn ọ̀dọ́kọ̀yà ilẹ̀ Yorùbá Náà dìde, náà fèsì wọ́n pé láéláé, ẹ lè ṣe wá bẹ́ẹ̀ ṣe ṣe wọ́n ní Kwara State. Àwọn ọlọ́pàá fẹ́ dá sí wọn ní tẹ́ ẹ bá yan tear gas kankan bíbá yìí, wọ́n á jó police station. Làwọn ọlọ́pàá bá fà sẹ́yìn. Ọ̀dọ́ ti jí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ní kẹ́ ẹ jí. Nígbà tẹ́yìn ń ṣe ọ̀dọ́, àwọn bàbá tó wà níwájú yín, wọ́n jí. They use everything they have to protect you. Lẹ fi rí àgbàdà, lẹ fi rí ayé gbé. Kí ló dé tẹ́ gbọ́ àgúnlá sí ọ̀rọ̀ Yorùbá? Kí ló dé tẹ́ sọ orísun yín di ọ̀tá ara yín? Kí ló dé tí ẹ̀mí Yorùbá ò jọ yín lójú? Àti gómìnà ni o, àti senator ni o, àti rep ni o, àti House of Assembly ni o, name them. Ẹ wá gbé aṣọ ọ̀dájú àti ìgò ọ̀dájú sójú. Fúlàní dẹ̀ ń wọlé, wọ́n dẹ̀ ń ṣe bó ṣe wù wọ́n ní ilẹ̀ Yorùbá. Fúlàní wọlé, ó ń ṣe bó ṣe wù wọ́n ní ilẹ̀ Yorùbá.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 74 0122 2557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 7363 83299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Somebody like me, oko ọ̀gẹ̀dẹ̀ táwa náà fi bí ọdún last year tá a fi gbìn pé tó bá di ká máa kéré ẹ̀, oko ọ̀gẹ̀dẹ̀ kan náà wà lẹ́gbẹ̀ẹ́ tọ̀dọ̀ wa ń bẹ̀. Wọ́n ní ó kó màálù wá bẹ̀, wọ́n wá ń gé ọ̀gẹ̀dẹ̀ lókè, wọ́n wá ń ṣàfáwọn màálù. Àwọn yẹn bá wọn bẹ̀, wọ́n náà wọn ànàfẹ́ kú. Àwọn ará bíbá dẹ̀ padà wá, wọ́n dẹ̀ sọná sí oko ọ̀gẹ̀dẹ̀, gbogbo oko ọ̀gẹ̀dẹ̀ tó wà ń bẹ̀. Náà lọ́mọ ọlọ́pàá, ọlọ́pàá nìkan mú evidence wá. Ṣé ìran Yorùbá kan lè ṣerú ẹ̀ lọ́hùn? Ó lè mí fi conclude pé gbogbo ìyà tán fi ń jẹ wá pátápátá, ẹ̀yin bàbá wa yìí ni, torí ẹ gágun lásì ọ̀rọ̀ Yorùbá, ẹ wùwà bíi pé ọ̀rọ̀ Yorùbá ò kàn yín. Ó dẹ̀ ń fún àwọn ọ̀tá lórí ọ̀fẹ́ láti máa wọlé, máa wọlé, máa wọlé. Nígbà tó ti rí i pé àwọn ọ̀dọ́ jí, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tó jí, wọn ò ní alátìlẹ́yìn, pé àwọn ọ̀dọ́ jí, they have already win the heart of the leaders in Yorùbá land.
Wá sọ Yorùbá sínú hílàhílo. Torí owó òṣèlú, torí ipò òṣèlú, ẹ pa ìran yín tì, ẹ pa orísun yín tì. Àwọn àjòjì wa ń fi orísun yín dábìrà bó ṣe wù wọ́n. Wọ́n sọ wá di gbàǹtú ẹ̀yọ̀. Wọ́n sọ Yorùbá di pé ohun tó bá àrà tó bá wù wọ́n náà lè fi Yorùbá dá. Yorùbá wá ń gbégbé ayé ẹni tí ò léèyàn, tí ò sí àgbà kankan fún mọ́. Wọ́n dẹ̀ ń sọ wípé àgbà àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Kí ló dé tí àgbà títí yín wà lọ́jà tó rí ọmọ tuntun wá ń wọ́? Kí lẹ̀ ṣe ràn yín tí àwọn àgbà títí wọn lọ́wọ́ bá lè dìde tán ṣánko tán ṣe gbogbo ẹ̀? Wọ́n náà fẹ́ gbàjọba ní Benin Republic. Ó ṣeé ṣe fún ìran Yorùbá, let me call Nigeria, láti lọ gbè wọ́n níjà lọ. Kí ló dé tẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ò lè gbé ìran Yorùbá níjà? Kò sí ìlú náà ní ilẹ̀ Yorùbá tí wọn ò ti fún wa ní àkámọ́. Àwọn kan ní kí n lọ sí ìlú kan lénìí, tí n bá lórí ọ̀fẹ́ máa kúkú lọ, màá lọ, kò sí ní tí ó ṣẹlẹ̀ sí mi. Pé ìlú yẹ 85% àwọn tó wà ń bẹ̀ pé Fúlàní ni. Àwọn ọmọ onílùú gan tó wà ń bẹ̀, ìbẹ̀rù ti mú wọn sá kúrò ní ìlú, wọn ti sá lọ sí ìlú mi. Bíi àbó ni kí n ṣe pé o, bí Abẹ́òkúta ṣe wà, ẹṣẹ́ mọ̀ pé àwọn ìlú kan náà tún wà tó jẹ́ àwọn ará Abẹ́òkúta náà ló tún lọ tẹ̀lú yẹn dúró. Ọ̀ ibi iṣẹ́ a lè fi lo Ìbàdàn ṣá. Nígbà tán rí pé àwọn àlejò ọ̀ràn tí wọ́n ń pọ̀ lọ́dọ̀ wọn, wọ́n wá ń fìlú yẹn lẹ̀ fún wọn. Ẹni tí ń bá débẹ̀ gan ni a fi jí pé ìròyìn ò tí ó àfojúbà ní ilẹ̀ Yorùbá ni o, ní ilẹ̀ Yorùbá. Níjọ́ wo ni Yorùbá fẹ́ ṣe léyìí dà? Ẹ̀yin àgbààgbà yìí tẹ́ wà ní ipò àṣẹ, tẹ́ wà ní ipò agbára, àtẹ̀yin tẹ́ ẹ̀ sí ní ipò agbára ṣùgbọ́n tẹ́ ẹ lẹ́nu lókè, ẹ tí ẹ wàá wò pé tí Tinubu bá kò ní presidency, kí ni ayé Yorùbá ó ṣe rí lọ́wọ́ àwọn ẹ̀hànà yìí? Èyí tó yẹ kẹ́ gbéwẹ̀ ń sìn ẹ̀ gbéwẹ̀ ẹ̀ ń gbé mú ni. Pé tí ìgbà tí Buhari débẹ̀, ó lu opportunity ọdún 8 yẹ, ó kó wọn agbára fún wọn, ó kó ìjà fún wọn, ó ró wọn lágbára, wọ́n wọ ìlú bó ṣe wù wọ́n. They dominate everything in Yorùbá land. Ẹ̀yin wà ń bẹ̀, ẹ ṣe bí pé ẹ̀rí ìran yín. Ẹ̀yin wà ń bẹ̀, ìlú àìdòǹkíá lẹ̀ ń lù. Ẹ gbọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló máa ná yín láti tú okùn lọ́rùn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà? Kí ló máa ná yín láti remove wanted yẹ kúrò lórí ẹ̀ kí ilẹ̀ Yorùbá bá lè ní ìsinmi? Kí ni ó ná yín láti bá bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe ìpàdé papọ̀? A ṣáà ń rí nígbà tí Buhari wà ń bẹ̀ tí àwọn àgbààgbà North ọ̀ lọ bá Buhari tí wọ́n jọ ṣe meeting papọ̀. Ńgbà tá a bá ṣe meeting papọ̀ tán, wọ́n kóra wọn síta, wọ́n ya fọ́tò. Báwa ò tiẹ̀ mọ nǹkan tó sọ nulẹ̀, a ṣáà rí fọ́tò. Kí ló dé tó fi ṣòro ṣe fún ẹ̀yin orí adé gbogbo ilẹ̀ Yorùbá kẹ́ẹ̀tì ẹ̀ gbéra? Bàbá Tinubu, free this Sunday Igboho, let Sunday Igboho be useful for us. Kẹ́yìn àgbààgbà náà, bí àwọn ọba bá lọ lọ́sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ náà, tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá bá lọ. Mo kí yín, bàbá mi Sùrájù Alábí. Tẹ́yìn àgbààgbà náà bá lọ, tẹ́ ń fi bí ọ̀rọ̀ inú Bíbélì kan ni, ó ní èmi ò ní jẹ́ kí ọmọbìnrin ó fi dídá rẹ̀ dá mi ní agara, èmi ò gbẹ̀san rẹ̀ lára ọ̀tá rẹ̀. Tí oríṣiríṣi àwọn group, àwọn bàtẹ̀ jẹ́ pé àwọn Afẹ́nifẹ́re wọn ò fẹ́ wá fúnre mọ́. Àwọn kan wà, wọ́n pè wọ́n ní Yorùbá Elders Council, Yorùbá Progressive Congress.
Àwọn àgbààgbà, àwọn àgbààgbà, bí ẹ̀ẹ́dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹ kí àwọn àgbà Èkìtì bí 20 kan kóra wọn kan lọ bá bàbá Tinubu ní ọ̀sẹ̀ yìí. Àwọn àgbààgbà bí 20 ní Oǹdó, ọ̀sẹ̀ tó ń bọ̀, kan kóra wọn kan lọ bá bàbá Tinubu lásọ̀rọ̀ pé fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀, jẹ́ kọ́mọ yìí ó jà fún wa. Àwọn ará bíbá yìí ti pọ̀ lọ́dọ̀ wa, kò sí ìsinmi ní ilẹ̀ Yorùbá. Bó bá tún di ọ̀sẹ̀ tó tẹ̀lé, kí àwọn àgbààgbà Ọ̀ṣun káwọn náà tún gbéra lọ pé ọ̀rọ̀ Sunday Ìgbòho náà la bá wá, ọ̀rọ̀ bí ìran Yorùbá ṣe máa lójú tí wọn ò ní máa pa wá bí ẹni pẹran. Bó tún di ọ̀sẹ̀ tó tẹ̀lé, káwọn àgbààgbà Ọ̀yọ́, bí àwọn àgbààgbà Ọ̀yọ́ bá ṣe ń kúrò mẹ́, ọ̀sẹ̀ tó tẹ̀lé, kí àwọn àgbààgbà Ògùn, kí àwọn àgbààgbà Èkó, pé ọ̀rọ̀ Yorùbá yìí náà ni àwọn ará bíbẹ̀ máa pa àwọn ìran wa tán. Do something. Kẹ́ ẹ máa rotate ẹ̀ láàrin ara yín. Tó bá yá náà, òun náà wá sọ pé kó má bàa di aláṣejù. Kò sí bí ènìyàn ṣe ní agídí tó, kò sí bí ènìyàn ṣe jẹ́ òun rorò tó, kò sí bí èèyàn ṣe jẹ́ ìkà tó. Tẹ́ bá ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń lọ, nínú gbogbo ẹ̀yin tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, yá rí onítìjú láàrin yín. Ìyá mi Yétúndé Adára fún yín, ẹ kú ọjọ́ mẹ́ta, omi yémi. Á rí onítìjú láàrin yín tá a sọ wípé kí lẹ ní kí n ṣe gan. Majority àwọn tó fẹ́ wálé ọdún lọ́dún yìí, ntẹ́mi kan máa sọ ní kólúkálùkù dúró níbi tó bá wà, tó ti mọ̀ pé ààbò ẹ ní ṣìrìn o, ẹ ní ṣìrìn. Ẹ gbọ́ fídíò tọmọbìnrin yẹn sọ ń jọ yẹn pé Ìbàdàn ti lé báyìí o, Ìbàdàn ti ṣe kíní kan báyìí, wọ́n ń jiyàn gbé lọ́sàn gangan ń bẹ̀ ni o. Ẹ rí àwọn tán mú ní Ìwó Road pẹ̀lú ọ̀bẹ mọ́fẹ́nu kẹ̀jẹ̀. Lagos to Ìbàdàn, ó ti di death trap tó ti pẹ́ tí gbogbo wa ti mọ̀. Lọ́sàn gangan wọ́n lè jáde síta. Ifẹ̀ to Èkìtì to Oǹdó, the same thing. Ibẹ̀ gbogbo inú gbólọ́tún ló sì yẹ làwọn ará bíbẹ̀ yìí wà. Wọ́n wà nígbà tí ò sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí ó ti àwọn ọ̀dọ́ lẹ́yìn láti flush wọn out. Ẹ̀gágun lásọ̀rọ̀ Yorùbá, ẹ̀gágun lásọ̀rọ̀ orísun yín. Ṣé tọ́lọ́run bá jọ yín, ẹ̀yin náà ò ní rílé ayé gbé. Ọmọ Yorùbá ò lè rìn bó ṣe yẹ kó rìn ní ilẹ̀ bàbá ẹ̀ mọ́. Ọmọ Yorùbá ò lè jẹ́ bó ṣe yẹ kó jẹ́ ní ilẹ̀ bàbá ẹ̀ mọ́. Ọlọ́kadà tá à ń gbé lọ lánàá, bàbá kan pé wàá ó ní à ẹni ọjọ́ ìsinmi, ṣé a mọ̀ pé ìgbé ọ̀nà máa fó díẹ̀, kò yẹ kó jẹ́ ọ̀kadà lẹ́ máa gbé. Ẹjọ́ tẹ́ bá ti ń lọ, ẹmú kankan dání o. Ní ilẹ̀ bàbá wa ni àárín tìfúnra tìfúnra. A dẹ̀ ní àwọn àgbààgbà ní ìlú, a ní àwọn àgbààgbà ní ìlú o. Kì í ṣe àwọn àgbààgbà ṣá o, àwọn àgbààgbà tó jẹ́ pé tó bá jókòó láwùjọ wọn á ná rí èèyàn. Kí ló dé tí ọ̀rọ̀ Yorùbá ò jẹ́ nǹkan kan tí ẹ̀ ní ìrònú, ẹ̀ ní ìròrí bí ìran Yorùbá ó ṣe ní ìsinmi? The Fulani has take over all our land. Adé ìlú kan ní àná, bàbá yẹn ó mú wa balẹ̀, ó mú ọ̀rọ̀ balẹ̀, ó wá mú wa lọ sí oko tí Fúlàní dá tí ò sẹ́ni tó fún nílẹ̀. Ó ní bàbá yẹn ní pé tá a bá dúró pẹ́ ń bíbá yìí, àbá wọn ń bíbá yìí. Tó bá jẹ́ pé gbàtà lórí ọ̀fẹ́ mọ́tò tá a rí mọ́tò gbé káàkiri ni, ká kóra wa lọ́bẹ̀ kó kúkú dìjà. Tó bá jẹ́ pé ibẹ̀ ni wàhálà ó ti ṣẹlẹ̀, wọn á dédé wọ oko lóko, wọn á dẹ̀ ṣe bó ṣe wù wọ́n bẹ̀, wọn á pàgọ́ bẹ̀, wọn á rìn, wọn á máa yan falala. A sì rí lára àwọn ọba ilẹ̀ Yorùbá tó sì ń fi wọ́n joyè, tó ń fi Fúlàní tí ń pa ìran wọn, tó fi ń jẹ bọ́bá ṣe ìlú. Mi ò fẹ́ dárúkọ ìlú ọ̀hún ni àná náà la tún gbọ́ yẹ. A rò pé àwọn ọba yìí ti dáwọ́ dúró ní bíyà owó ló sọ wọ́n dẹrú Fúlàní.
Bóyá ẹ̀rù tàbí ìjáyà ló sọ wọ́n dẹrú Fúlàní. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ kan, tẹ́nìyàn bá ti ní ọmọ tó le, tó ní akíkanjú, kì í bẹ̀rù. Àti ń sọ fún yín pé dàda yín ò lè jà, ṣùgbọ́n ẹ lọ́mọ tó gbójú. Ọmọ tó gbójú ní Nàìjíríà bá yín tì sẹ́yìn odi, tó difficult fún yín láti dá padà wálé. Ìyẹn ni pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá gan, ẹ fẹ́ ìsinmi fún ìran yín. Ẹ̀yin tá à ń wò gẹ́gẹ́ bí àgbààgbà, ẹ fẹ́ ìsinmi fún ìran yín. Nobody can stop bandit. Sultan Sokoto ló sọ bẹ́ẹ̀. Abdullahi Adamu, Nigeria government must protect bandit. Gumi ó kọ́kọ́ ní, don't blame them that they commit crime because they have family, they have wife and children at home. Torí pé àwa Yorùbá àníyàwó àlọ́mọ agbódegbà Fúlàní. You fight Almighty Allah. If you fight Boko Haram, we won't allow you to kill our relative. Gumi, allow them to secure our forest. Lójoojúmọ́ làwọn sọ̀rọ̀ akin wọn, àwọn ò sọ̀rọ̀ níbi òkùnkùn ayé. Wọ́n sọ̀rọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé àwọn wà lẹ́yìn àwọn ọmọ títí wọn. Wọ́n sọ̀rọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé Nigeria belong to them, no doubt about it. Wọ́n sọ̀rọ̀ pé ní Yorùbá land, 85% làwọn níbẹ̀. Ṣùgbọ́n àwọn àgbààgbà wa dákẹ́, wọ́n wòran. Ohun tó yẹ kí eegun àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ó lé sí, eegun yín ò lé sí. Ibi tó ti yẹ kárí yín kẹ́ ṣe kẹ́ ẹ ṣiṣẹ́ ọmọ akin, ẹ ṣe é. Fúlàní kan tẹ̀ wá mẹ́rẹ̀ káàkiri ni. Àti gbé Sunday Ìgbòho wọlé padà, àti remove that embargo kí ilẹ̀ Yorùbá lè ní ìsinmi. Nígbà tọ́lọ́run ti fún yín ní ojú, tí ìkan nínú wọn ti sọ wípé tóun bá gbòòrò Sunday Ìgbòho, ẹ̀rù àbá wọn, àyà wọn alágarararara, tó yẹ kẹwàá kẹ́yìn náà wàá máa lo Sunday Ìgbòho yẹn láti máa halẹ̀ mọ́ wọn. Irọ́, ó difficult fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá láti gbé Sunday Ìgbòho wọlé. Kábíyèsí, all the kábíyèsí, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin alágbára, ẹ̀yin tẹ́ wà ní ipò àṣẹ, ṣe rí mítì tẹ́ bá ń ṣe náà, tẹ́ bá ní ẹ you are looking for solution to the problem of insecurity in this country, ẹ̀ ń tàn wá ni. Ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń tàn wá ni. Ṣe rí kọ́ọ̀lù tó wọlé yẹ, ẹ̀ ń tàn wá ni.
Bọ́jọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó.
Gbàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó pè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o.